The word of God.
Ẹ gbọ́rọ̀ Olúwa.
Jesus Christ have authority over this earth, in heaven, and under this earth because of power of resurrection.
Jésù Kristi ó ní àṣẹ lórí ayé yìí àti ní ọ̀run àti ní abẹ́ ilẹ̀ pẹ̀lú nítorí tí agbára jíǹde.
Matthew 28 verse 18 says,
Ìwé Mátí orí 28 ẹsẹ̀ 18 ló sọ báyìí.
Jesus said, "All power in heaven, on earth has been given unto me because of the power of resurrection."
Jésù wí pé gbogbo agbára ní ọ̀run ní ayé ni a ti fi fún mi nítorí agbára jíǹde.
I declare power of resurrection that will give you victory
Mo pàṣẹ fún agbára jíǹde eléyìí tí ó fún yín ní ìṣẹ́gun lórí gbogbo ìlàkọjá yín.
over what you are passing through. Power of resurrection that will give you victory over your situation.
Agbára tí àjíǹde eléyìí tí ó fún yín ní ìṣẹ́gun lórí ìlàkọjá yín.
I declare as a prophet of God.
Mo pa àṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè.
I declare in the name of Jesus.
Mo ní àṣẹ lórúkọ Jésù.
Receive power of resurrection.
Agbára àjíǹde.
Hey, Masakayaba.